Ṣé mo nǹkan tí mo kàn máa sọ, and which is very direct, so everybody understand. Before I came fully on board, the only angle everybody is looking at is coroner inquest. Check and get him. And that coroner inquest, as we speak now, I mean, to initiate it, to just set it up, because the public outcry was very much then, but they know what was going on. And with the look of things, kò sí bó ṣe fẹ́ ṣe coroner inquest tó máa indict Àdúrà, because coroner inquest will only discuss cause of death. Wọ́n ti mọ̀ pé majority tó ń bọ̀ ńbẹ̀, they've told them they are to come with different stories so that the coroner judge cannot come to a direct conclusion on witness or witnesses account. Nígbà tí àwọn mẹ́fà bá mẹ́jọ bá wà nílé, tí ọ̀rọ̀ èèyàn méjèèjọ tó yàtọ̀ síra wọn, tí wọ́n wá ń dúró de cause of death, it's certainly that the judge will find it very difficult to pin it on anybody, just as the way as it is now. Nígbà tí wọ́n máa sọ, "Okay, we can't wait for the coroner court, let's just go straight." Àwọn tá a rí pé kò sí wọ́n ifẹ́ yìí, nurse àti Spending, torí gbogbo ẹjọ́ tó ti rò, ibi tó bá ti téèyàn bá wà ní inquest, àwọn ibi tó lé lẹ́ máa mú wà. And none of the lawyers tó lọ bẹ pẹ̀lú tangible evidence, none of the lawyers. And this is what you people have been pursuing for almost a year and a half plus. Tó bá jẹ́ pé ìgbà tí mo dé yẹn ni mò ń bá bàbá yẹn àti àwọn squad wọn yìí lájọ ń ṣe lọ, wàláì, wọn ò ní rí àṣìṣe yín, wọn ò ní rí àṣìṣe tèmi, wọn ò ní rí wa bí problem. But the moment that gbogbo ohun tọ́jọ́ tó fẹ́ ṣẹlẹ̀ yìí, táwa pé bó ṣe yẹ kó rí rèé, we are public, they have to investigate and go to the roots, bring the truth out, can get virtual and visual evidence. Pé Gani Afiji mo kó a máa lápẹ̀rẹ̀, and knowing certainly that ẹ rí i pé gbogbo àwọn lọ́ọ̀yà wọn kò sí tó tiẹ̀ make any attempt. Yomi dá o, Yomi ò dá o, there is no lawyer tó fẹ́ win a case tó máa rí èèyàn tó lọ ṣiṣẹ́ ọ̀fẹ́ fún pé, ah, ẹ wo bí ọ̀rọ̀ CCTV, ẹ wo bí ọ̀rọ̀ kínní, tí ò ní make attempt. Ṣe bí public fund náà ni? But instead of them to support that, àti tó lóun power of attorney, they tried and they made an attempt to block it. Ẹ rí i pé gbogbo àwọn tí mò ń pariwo síta pé àwọn búburú ló ń dínà gbogbo ibi tí mo fẹ́ rí yìí, torí pé mi ò bónú. Òun ni pé àwọn ará bíi tọpẹ́ra wọn ní power of attorney, àbúrò bàbá Mohbad ló ń block ẹ̀. Blogger àwọn set wọn yìí, àwọn náà ni wọ́n ń gbé gbogbo àwọn people yìí jáde tó ń sọ pé mò ń parọ́, tó ń ṣe gbẹ láìṣẹ̀ láìrò. And I keep telling them that ó dàbí pé wọn ò really understand. On a normal crime, téèyàn bá worú èmi pé, okay o, Yomi Fabiyi afẹ́ kó bá wa advocate for case báyìí, bóyá wọn bá mi lẹ́yìn, which ó máa ń ṣẹlẹ̀, tẹ́bí mi bá wò báyìí pé afẹ́kẹ́ bá wa jà fún ọmọ wa, àwọn ẹbí gidi, they will tell you, "Don't worry, for your own time tó fẹ́ bá wa lò, tó fẹ́ fi máa jà fún kíní time tí yín lọ́tọ̀, I will give you ₦50 million lẹ́gbẹ̀ẹ́ kan, but owó lọ́ọ̀yà, owó gbogbo nǹkan tẹ́ fẹ́ máa ná o, my family will pay it." Kò sẹ́ni tó fún mi kankan. Now, gbogbo ẹ̀ṣẹ̀ tí èmi àti yín ṣẹ̀ is still because the kind of justice tí wọ́n fẹ́ kó wá káwa tẹ̀lé is a justice that will target particular person, and that coroner we target that person. Ó máa gbé ẹni yẹn rìn ohun tí wọ́n ti jọ ṣe ládéhùn láti ìbẹ̀rẹ̀, tẹ́ni yẹn rò pé òun fẹ́ ṣe àyàgbàǹgbà lé lórí yẹn. That coroner inquest will shake her up pé ìwọ lọ tún lọ gbé coroner wá. But any fact finding tó bá máa jọmọ́ pé kí òótọ́ fulẹ̀ kó jáde, as in the real truth tí.
Tí ò ní select yẹ pé mo máa yọ eléyìí sí, mo dárí apá kan dá apá kejì sí. Kò sí bá ṣe fẹ́ ṣe. It must go through the police and then I am telling you for free, mi ò fẹ́ mọ bí tí wọ́n ti fẹ́ ṣe ẹjọ́, èmi fẹ́ mẹ́ni tó fẹ́ ṣe. Kò sí bàdúrà ṣe fẹ́ yìí. Kọ́ lọ gbé èrè wá bóun ló ń bá mi sọ̀rọ̀. Àdúrà will still be punished at some point in this case. Now, ẹ rí i pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé, ẹ kò fura ni. Mo sáré CCTV, wọ́n block here. Mo sáré gbà, wọ́n block here. Àsáré 3 seconds, wọ́n tún tún make attempt láti tear it down, láti bring it down, and they keep going back and forth. Tó bá rí pé lẹ́kùn ti fẹ́ mú wọn lọ́wọ́, wọ́n á support yẹ pé 3 seconds yẹn wà important o, torí they are satisfying some certain people in the public. Káṣíìrí bàbá tú. They know fully well that if there is anything I have been doing, is risking my life and not be mi ìfẹ́ gbọ́ ẹni tó wà ń side tí wọ́n yẹn tó máa rò ó pé òun fẹ́ pursue nǹkan tá à ń pursue yìí. Tó bá ṣe ń rò pé, ah, bàbá bàbá yẹn ṣàlọ́mọ ẹ̀ kú, ó lè pursue àdúrà. Ṣùgbọ́n tó bá rò pé Mohbad wọ́n pa á, ó dẹ̀ need the justice, you will pursue àdúrà, you will pursue bàbá, you will pursue ìyá, you will pursue Wunmi, you will pursue everybody in the house. And there is no two ways about it. We are a human rights organization. Èmi ò wá ṣe justice for Mohbad torí mo wá fẹ́ mo rí bàbá Mohbad gẹ́ máa sọ. I am giving justice for Mohbad. That is the only victim here. Àwọn míì, irú àwọn kinní kan gùrẹ́ kinní kan yẹn, the kind of justice he is doing is justice tó máa lọ in line pẹ̀lú ohun tí bàbá Mohbad bá fẹ́. Ó dẹ̀ ti ní limitation, a ní láti deceive ara wa. But justice tẹ̀yìn olórí ẹbí tẹ̀ ń wá is justice that will bring justice for Mohbad, irrespective of whose horse is God. So initially they thought nígbà táwọn tí jọ ń ṣe lọ yẹn, apá bí táwọn nìkan wò lẹ́jọ́ wà. They thought that is your level, that is your class, that is your reasoning. Wọn ò farabalẹ̀ wò pé you are an unbiased umpire, you want the truth out. So the moment ẹ ti sọ pé Mr. Yomi, àdúrà tẹ mú sọ́wọ́ yẹn, ẹ má filẹ̀, it's a big problem for them because they expect by now kẹ́ bẹ̀rẹ̀ sí ń kí àbò síbọ̀, kóhun yín bẹ̀rẹ̀ sí ń lọlẹ̀ pé, ah, ó dàbí pé kò sí bọ́ ifẹ̀ ṣẹjọ́ ibi tó bá dé. Because ẹ wo bí, we don't have to deceive ourselves. Mo ṣe débi wípé ìjọ tí wọ́n make sure pé wọ́n transfer case, ìjọ tí bàbá Mohbad lọ sí zone 2 yẹn, lọ gbé case yẹn kúrò mẹ́ o. And it was a little gap pé mo lọ fèsì Láàrin Kókò ní Alágbọ̀n. Kí n tó dé padà, case ti yíwọ́. Wọ́n ní wọ́n kọ́ padà padà lọ sí Pàǹtí, and they thought that Pàǹtí yẹn is not where Yomi can go. Ẹ ti understand? Now, on getting to Pàǹtí, I made it so clear. Àwọn lọ́ọ̀yà wọ́n ti jókòó lẹ̀, wọ́n ní petition tẹ kọ lọ sí zone 2, Mr. Yomi, àti tẹ kọ wá sí Pàǹtí, wọ́n ti kó méjì papọ̀, and àwọn méjì tí ẹ fẹ̀sùn kàn bẹ̀, òun ni ọ̀rọ̀ 3 seconds video. Ó dẹ̀ ti involve àdúrà àti Dàmọ́lá. Lábẹ́ bó tilẹ̀ ń kórí ń tà ń gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà wọn ni pé wọ́n ti ń ṣe ẹjọ́ yẹn lọ ní ọgbà. Wọ́n dẹ̀ ní kí lọ́ọ̀yà yẹn dẹ̀ ṣe kí ni, kó gbéra, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó sọ tiẹ̀, ó ṣe gbogbo, ó ṣe gbogbo wòlímọ̀ ẹ̀. And I said, number one, it is not prejudicing anything, torí pé kéèyàn jẹ́ni tí ó ní irọ́ jù ní ayé yìí, tí ìrìn ayé ò smooth. Mi ò à ní sọ pé wọ́n send 3 seconds kí wọ́n fẹ́ fi lù mí jìbìtì tó dẹ̀ ní ṣe pẹ̀lú homicide confession, kí ọlọ́pàá wá arrest àdúrà, kádúrà náwó sí Dàmọ́lá, bó ṣe ń package ara wọn yẹn. The first thing the police will ask for, where is the 3 seconds video and where is the extension? And we establish that. Is that not correct? Only yes. Kò síbi tẹ́ kọ́kọ́ fẹ́ lọ. Mi ìfẹ́ mọ bí ọlọ́pàá yẹn ṣe smart tó. The first thing that will be established is the video. Now, ńgbà tá a dẹ̀ tí wá sọ́lọ́ yẹn, Dàmọ́lá yẹn ní ẹ yes, òun lòun bá mi chat, òun lòun send the video yẹn sí mi díẹ̀ sí mi. Wọ́n wá ní ojúlówó video dà? Ó lóun ti delete ẹ̀. Now, ọlọ́pàá dẹ̀ sí báyìí pé for you to say this now, ibi tá a bá dé dúró yìí, ẹ lọ wo charge sheet. Wọ́n ní ẹ wo charge sheet tó wà lọ́wọ́ yín, case tó wà ní ọgbà, ṣe rí anything like Tampering with homicide evidence ńbẹ̀, ṣe rí obstruction of justice ńbẹ̀. That means pé case tí compo SS squad tọ́lá àwọn fẹ́ ṣe náà ni impersonation àti defrauding and cyberstalking. The real one tó jẹ́ homicide department ẹ̀ la wà ní Pàǹtí. So AIG tí wọ́n lọ bá tọrọ pé tó sọ pé ẹ gbé lọ sí department homicide, ibẹ̀ náà làwa wà yìí. Àtijọ́ ní gbọ́nmisomi òtó ta wọ́ra wa déwájú commissioner of police. Now this is a new lead, you have to do justice to this. Wọ́n dẹ̀ ní the best thing now is for that Damola, tó bá jẹ́ pé lóòótọ́ o, ó dá lójú pé nǹkan tó ń sọ yẹn òun lòún ṣe o, he has to confess in a confessional statement and it becomes binding on him. Ibẹ̀ ni sọ ti bẹ̀rẹ̀ sí ń bond gbogbo wọn. And I made sure I monitored him and he wrote there, "Èmi lágbájá ọmọ lágbájá, mo ṣe báyìí, mo ṣe báyìí." And if you confess to a crime and you write it before the police, o lè sọ lórí social media, kò tí ì fẹsẹ̀ múlẹ̀. So certainly for him to have accepted that, ó ti di dandan pé he wants to take the fall, and I have no problem with that, because kò sí bóyá fẹ́ force ẹ̀, because they are together. But they don't know that kò sí bó ṣe wá tí wàá fẹ́ sọ tó ibẹ̀ la jẹ́ pé this evidence tó wá wà lọ́wọ́ ẹ̀, ó ti wà lọ́wọ́ wa. Àdúrà Wùnmí ti bọ́ta sọ ohun tó wà ń bẹ̀, Zomo náà ti bọ́ta sọ. Now, as it is, you have a credible evidence in your hand. Ó dìímú sọ́wọ́ láti 2023. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, ó sọ time gbogbo ẹ̀ lọ́lọ́pàá detail lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló ti ń lo fóònù tuntun tó rà, ìgbà wo ló ta fóònù yẹn, ó kọ gbogbo ẹ̀ síbẹ̀. Now we have gotten everything. It means that ó di evidence yìí mú sọ́wọ́ lẹ́yìn tí ọlọ́pàá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó ń bèrè lọ́wọ́ ẹ̀, tó dì mú sọ́wọ́, tó dẹ̀ ní ṣe attack lórí ẹni tó kú. And then you, Damola, you were actually there with them to carry the body, because there is an evidence, there is a police report that said you were part of those that took Mohbad's dead body or body to the hospital, including Adura. So as it is, if we go by that confession, tó bá jẹ́ pé wọ́n Àdúrà ló fẹ́ stand by confession yẹn, good. Tó bá jẹ́ wọ́n Dàmọ́lá ni, good. Either of you, your charges are going to be waiting for you. It's just for the police to round up the investigation in the next one week and we know where we're going. Because by next week, Friday, we are waiting for them to call us. But because Dàmọ́lá tiẹ̀ ti wá bọ́ta sọ pé òun lòun confess, òun lòun bá mi sọ̀rọ̀, tó dẹ̀ confess, tó dẹ̀ ti admit to confessional statement before the police, tẹ́mi wà bẹ́ẹ̀ tí mo rí, it's a cause for us to set up a serious sensitization protest.
Alright.
Ṣó ti yẹ yín bẹ́ẹ̀? And that is so if you see them bashing you, they will bash, they will attack you. It's not because of anything. Ìyẹn ni pé o ẹ ní láti ṣe nǹkan tí ò dáa kó tó di pé àwọn tí ẹ rò ibi tẹ rò pé máa bá ọgbọ́n tẹ bá bá àgọ́ mbẹ̀, because you ask yourself in your heart of heart, ṣé ẹ try tó ni? Ṣó yẹ kí any family Mohbad kó wò yín pẹ̀lú effort yín, or anybody tó bá lóun support anything justice of Mohbad pẹ̀lú effort yín at this stage, kó lóun bú yín because you're supporting us?
Ah, wọ́n ti fẹ́ kàn mí má gbélé bu o.
Ọkàn yín má gbélé. It's part of the drill, it's part of the struggle. Gbogbo àwọn tẹ́ ń fèsì fún wọn yìí, mo kàn máa advice yín, Mr. Lati, ohun tẹ́ gbé dání ó kọjá gbogbo pátákó pátọ́wọ́ wọn yẹn. And ẹ wo bí láwọn ẹbí ti lè kó rí, if you have determined pé ẹ fẹ́ bá wọn ṣe fracas, ẹ fẹ́ bá wọn ṣe nǹkan bẹ́yẹn, ẹni tẹ́ bá ti rí pé ó ń gbé ọwọ́ fracas wa, bó ń gbọ́wọ́ dọ̀tí pátákó abẹ́yẹ wa, ìwọ̀nba ní kẹ́ fún wọn l'audience wọn lórí péjì yìí o. Àgbọn yín ti lómi nú long time ago. And if you now continue to go back, tẹ́ bá ti gégé àgé sẹ́yìn, tẹ́ wá analyse irú wọn yẹn, you are giving them unnecessary importance and it will keep bringing stain to who you are, what you stand for. Time tó yẹ kẹ́ fi ṣe nǹkan mi, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ bá fi ṣe, You can pick up and celebrate one of your supporters tó ti ṣe dáadáa. Ńgbà tẹ bá ń wo ẹni tí ó ń draw yín back, tí ò ní nǹkan kan tó ń contribute sí struggle yìí, tẹ wá ń fi time tó pọ̀ báyìí lẹ̀ fún ẹ wo àwọn onílé, kẹ wo àwọn kid boss, kẹ wo àwọn Debbie, gbogbo àwọn tó jẹ́ pé ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ pa Debbie, kẹ wo commitment ẹ̀, kó jẹ́ ọ̀rọ̀ Debbie lẹ tiẹ̀ sọ, kẹ sọ celebrate them. You had value. You realize that people will appreciate it. Panel mọ̀ pé this person is crazy. Ẹ wá ń gbé ọ̀rọ̀ ẹni yìí. Ẹ jọ, tẹ bá béèrè lọ́wọ́ yín, kí ni contribution of value ẹni to this struggle? Tẹ bá lè down honestly, kẹ́kọ̀ọ́ sọ pé this particular person tá à ń sọ yìí, kí ni contribution of value? Gbogbo ọ̀yà wọn kọ́ ni tẹ bá jẹ́ kó máa pera ẹ̀ lódù lọ́dọ̀ yín. Tẹ bá ti fún wọn relevance, ẹ ti gbéra yín lọ sí level wọn. Tẹ bá ti fún wọn lésì, ẹ ti fẹ́ lójú nìyẹn. And they say you shouldn't pour out your mind. Tẹ bá kọ̀ sọ̀rọ̀ lẹ́yìn pé this one, I don't like it, I'm sorry, you got the wrong thing lẹ́sọ̀ pa mi, but bẹ́ẹ̀ yẹn ń play tẹ́ ń ṣe show yẹn. Ah baba, time yìí wà precious. Ẹ bẹ èèyàn tó ń dúró tó fẹ́ wo time yìí ni, tó fẹ́ wo show yìí ni. They want to learn from you, they want to get entertained from you, not discussing sorry, not sort of.
Avoiding wàhálà pé mi ò fẹ́ bá wọn fa wàhálà, ìkó máa wà divert, á máa divert ara wa ni. Á ní
Ẹ má dwell on it jù, bàbá. Ó ti yẹ yín. Tẹ bá kọ̀ sọ níbi ní kẹ má fèsì o.
Female boss, thank you for the gift on the host. Adetu, thank you. Mommy Adewumi, thank you. God bless all of you.
Tó ti yẹ yín kọ́ mọ̀ sọ.
Ẹ ṣé, Mr. Yomi.
Ọjọ́ mute.
Thank you very much. Ẹ ṣé, ń bọ̀, ó sì kù. Ọ.
Ẹ káàsán, Mr. Latin.
Ẹ káàsán.
Thank you so much. Break the silence. Thank you. God bless you, sir.
Onílé, ẹ káàsán, sir.
I love that. Ẹ káàsán, Mr. Femi. The female boss, once again, thank you for the gift on the host. Adetu, thank you for the gift on the host. And Mommy Adewumi, thank you. God bless you all. All right. Let's power tap everybody, please.
Mr. Latin, mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kan. Ṣé rí sà, bẹ́ẹ̀ ṣe ń ṣe òun ni kẹ́ ṣe máa ṣe. Ó ti sà, ẹ máa lékè gbogbo wọn, because ní àná lórí platform kan, wọ́n drag yín gan to the core, yín àti onílé àti Mr. Yomi. Tẹ bá rí èpè tí wọ́n ń ṣẹ́.
Mi ò wá jẹ́ tèmi, mi ò wá.
Bẹ́ẹ̀ ni sà, ṣó ti yé sà? Then bí nǹkan tí Mr. Yomi sọ lẹ́ẹ̀kan pé kẹ́ máa wo àwọn èèyàn tẹ́ máa pick, tẹ́ bá dẹ̀ gbé wọn, tó bá ti ń sọ shit, ẹ drop wọn. Most bọ̀bọ̀ kan wà tó dẹ̀ dùn mí gan, ó máa ń wá sórí platform yìí dáadáa. Tí n bá rí, mo kàn tí wàá gbọ́ orúkọ ẹni because I was not happy that trial yesterday, yeah. But pé ẹni yìí tó máa ń wá sọ́dọ̀ wọn, tó máa ń give submission fún wọn, táwọn náà dẹ̀ máa fún ẹ ní reply, ó wá lọ sórí platform yẹn, tẹ bá rí nǹkan tó sọ ń pa ẹni àti onílé, I was so down throughout yesterday.
Ẹ̀wọ̀n ráṣìírí wa kankan gbé síta, mi ò láṣìírí ń ta náà.
Tó ti yé òun ni. Then lórí justice yìí, àbúrò Mohbad is a bad brother. Àbúrò tí ò dáa ni. Nǹkan ṣe ẹ̀gbọ́n, ògo kan tẹ, I'm sorry to say it o, ògo kan tẹ ní ní ìdílé, ògo yẹn ò lè padà. Kì í ṣe pé o, kì í ṣe ìpè o, mi ì ṣe pé o, ògo tí ò lè padà wá mọ́ ni. Wọ́n wá pa ẹ̀gbọ́n ẹ̀, ó wá ń sọ̀pọ̀ ó. Ìwọ gan ni first person, èèyàn tó wà tó ń risk life ẹ. Mr. Yomi, Mr. Lati, ẹ bá Mohbad tán náà, ẹ mọ Mohbad rí náà. Ó kàn ń kọrin ni, but because ẹ ń fight for the right thing, kí wọ́n má bàa ṣẹlẹ̀ mọ́ nílùú yìí, òun ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. You have a lot of things to do. Tó wá jẹ́ pé wọ́n wá mọ̀ mọ̀ tí àbúrò tó wá mọ́tẹ̀ tó wá ń twist ọ̀rọ̀ tí ò lè jáde, because nǹkan tó ń ṣe yìí, èmi ò understand. Èmi mọ bí mi mọ irú family ó dà pé wọn ò ní feelings fún wọn ní family wọn, wọn ò ní love. There's no love on their.